Ìyìn ògo ní orúkọ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó tún mú mi rí ọjọ́ kejì oṣù kẹwàá ní àtàlàfíà ní gbogbo ọ̀nà nípa títóbi àtagbára rẹ. Gba ọpẹ́ àti ìyìn fún oore tí wọ́n tún ṣe fún mi ní ọ̀tun láti lè ní ẹ̀rí ayọ̀ nínú gbogbo ìrìn àjò oṣù kẹwàá yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo mọ̀ sọ wípé o ṣe èyí fún ọjọ́ kejì oṣù kẹwàá èyí tí wọ́n tún fún mi ní okun àtagbára láti lè rí ilé ayọ̀ àtàlàfíà. Ìjẹ́ pé wọ́n tún fún mi ní oore ọ̀fẹ́ àti àánú àti ojú rẹ láti lè rí ọjọ́ kejì oṣù kẹwàá ní àtàlàfíà. Èyí fún gbogbo rere ayọ̀ ohun ògo ni àní èyí tí ó tún mú mi ṣe nínú rẹ̀ ní gbogbo ọ̀nà, fún gbogbo ara rẹ̀ èyí tí ó tún fàyè mi dá lọ́jọ́ tòní, pàápàá jùlọ àní fún gbogbo rẹ̀ àjò oṣù kẹwàá ìjẹ́ pé ìwọ ṣe mí lógo, ó ti mú mi ta inú rẹ̀ nípa agbára àtàṣẹ rẹ̀. Ọlọ́run ògo, gbogbo orúkọ rẹ̀ ga. Ọlọ́run yìí, gbogbo orúkọ rẹ̀ ga. Átóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo lèmi ò mọ yìn ọ́, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo lèmi ò mọ gbórúkọ rẹ̀ ga. Mo mọ̀ sọ wípé o ṣe, Olúwa mọ̀ sọ wípé o ṣe o, Olúwa mọ̀ sọ wípé o ṣe o, fún àṣẹ àti agbára àti dẹ́bi mímọ́ rẹ̀ àti tóbi rẹ̀ àti ọwọ́ agbára tí wọ́n tún sọ̀kalẹ̀ àkọ́tún, àní fún ọwọ́ ọ̀tá agbára tí wọ́n tún tẹ̀ jáde, àní láti mọ ṣí àṣìpá ìròyìn ayé mi, àní ayé mi kọ̀ọ̀kan wa, àní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, àní nípasẹ̀ ìyìn, àní ó tọ́jú tòní. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ ṣe, atóbi ìwọ mọ̀ ṣe, ẹ̀mí àwọn ìmọ̀ mọ̀ sọ wípé ṣe mímọ́ mọ́jọ. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, ògo, ògo àti ọlá ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 21, 31, ẹ má bínú, orí 31, a kà ẹsẹ̀ 23. Orí 31, ẹsẹ̀ 23. Ìwé orin Dáfídì orí 31 ẹsẹ̀ 23. Ẹ fẹ́ Olúwa, gbogbo ẹ̀yin èèyàn rẹ̀ mímọ́. Olúwa ń pa onígbàgbọ́ mọ́, ó sì ń san ní ọ̀pọ̀lọpọ̀ fún ẹni tí ń ṣe ìgbéraga. Olóòrò wa fún òyìn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kẹwàá yìí. Èmi yọ̀ nínú Olúwa Ọlọ́run agbára mi tó ṣẹ́gun fún mi, ìgbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Èmi yọ̀ nínú Olúwa Ọlọ́run agbára mi tó ṣẹ́gun fún mi, nígbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Kò síjọ́ kan tí Ọlọ́run ò ṣẹ́gun fún mi, kò síjọ́ kan tí kò fi ayọ̀ kún ọkàn mi. Èyí tó fi jẹ́ pé kí ni ìgbà gbogbo lèmi gbọ́dọ̀ mọ yọ̀ nínú rẹ̀, ìgbà gbogbo mo gbọ́dọ̀ mọ fọpẹ́ fún, ìgbà gbogbo mo gbọ́dọ̀ mọ fìyìn fún. Ìtorí pé tí ó bá sí tọlọ́run ni gbogbo ètò àti ètí ènìyàn òun láti mọ fi ìbànújẹ́ sínú ọkàn ènìyàn. Ènìyàn ò fìgbà kan ní ètò rere ìtí ó lè mọ múnú ènìyàn dùn. Lọ́fà tí mi fi mọ́ sọ fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé tó bá múnú ara rẹ dùn, má retí pé ẹnìkan bẹ tó fẹ́ múnú rẹ dùn. Ìdúró gbogbo àwọn ènìyàn òun láti máa ba ènìyàn nínú jẹ́, láti máa gbé ìkorò àti ìnira sínú ọkàn àwọn ènìyàn. Nítorí pé kí ni àwọn èèyàn wọn èdè dídùn sí àṣeyọrí ọmọ ẹnìkejì. Gbogbo tí wọ́n wà ní ọkàn àwọn ènìyàn òun ni pé káyé tí wọ́n sá ti da, káyé àwọn yòókù kó sì mọ́ bàjẹ́, káwọn sá ti mọ ga, káwọn yòókù kó mọ wà lẹ̀. Ìtò túmọ̀ sí pé káwọn sá ti káwọn mọ tẹ àwọn yòókù mọ́lẹ̀, kí wọ́n sì mọ sí àwọn yòókù bó bá ṣe wù wọ́n. Àwọn kọ̀ọ̀kan ni àwọn tó jẹ́ pé kí ni wọ́n mọ́ ní ayọ̀ nínú àti oríwú àtaráyá láti rí wípé kí ni kí àwọn mìíràn náà kí wọ́n dìde, káwọn náà kí wọ́n jẹ́ ẹni òkè, kó má jẹ́ pé àwọn nìkan ni wọ́n jẹ́ ẹni òkè. Ṣùgbọ́n àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ayé tẹ́gbẹ́ tí wọ́n dúró lé lórí wípé lẹ́yìn àwọn kò gbọ́dọ̀ sẹ́nì kankan tí ó ti kíni tí ó tún yọrí sókè mọ́. Fún ìdí èyí, ìgbà gbogbo ni wọ́n máa ń ṣe gbogbo ètò àti wọ́n sa gbogbo pa wọn láti máa gbé ìbànújẹ́ sínú ayé àwọn ènìyàn. So tó bá múnú rẹ dùn, tó bá múnú ara rẹ dùn, kò sí ètò sí láti múnú rẹ dùn. Ṣùgbọ́n lẹ́yìn ènìyàn, Ọlọ́run nìkan ló jẹ́ nìkan tó yẹ pé kíni ìgbà gbogbo ló fi ayọ̀ kọ́nú àwọn àyànfẹ́ rẹ̀. So Ọlọ́run ló mú ayọ̀ kúnnú rẹ̀ nígbà gbogbo. Tó bá gbé tàwọn ènìyàn ni wọn ò sí láti mú ayọ̀ kúnnú rẹ̀. Ọlọ́run lẹni tó ń jẹ́ agbára fún ọ, tó sì tó fi dẹni tó ń rí ìṣẹ́gun, tó fi náfààní àti lè mọ borí ọjọ́ kọ̀ọ̀kan, ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan àti wákàtí kọ̀ọ̀kan, ló fi náfààní àti lè mọ sùn àti lè mọ jí ní àtàlàfíà. Ìdí nìyí tó jẹ́ pé kí ni O gbọ́dọ̀ mọ yin Ọlọ́run lógo nígbà gbogbo. Gbọ́ ìjẹsẹ̀ Bíbélì wí, ẹ fẹ́ Olúwa gbogbo ẹ̀yin ènìyàn mímọ́ rẹ̀. Olúwa ń pa onígbàgbọ́ mọ́, ó sì san ní ọ̀pọ̀lọpọ̀ fún ẹni tí ń gbéraga. Àwa tí a gbẹ́kẹ̀lé Olúwa, àwa tí a fi Olúwa ṣe gbẹ́kẹ̀lé wa, àwa tí a kò yà sọ́tún yà sósì àbí láti tọ̀ Ọlọ́run náà, láti lọ mọ sí wọn, láti mọ bọ wọn, àwọn ni wọ́n kọ sí. Àwa ni ẹni tí Ọlọ́run gbàlà, àwa lẹni tọ́lọ́run ṣe lógo, àwa lẹni tọ́lọ́run pamọ́, àwa lẹni tọ́lọ́run so lójú rere sí, àwa lẹni tọ́lọ́run tan ìmọ́lẹ̀ rẹ̀ sí lára. Ara pípamọ́ tó ń pa wá mọ́, ara títan ìmọ́lẹ̀ tó tàn mọ́lẹ̀ tó sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára, ara dídàbò tó dàbò bò wá, òun ló mú wa borí oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án pàápàá tá a sì jáde nínú rẹ̀ láìpẹ́. Àwọn onígbéraga èyí jẹ́ pé kí ni ó ń kọ́ lọ́pọ̀lọpọ̀ tí ó ń san fún wọn lọ́pọ̀lọpọ̀ láti mọ kà wọ́n kò, láti mọ sọ wọ́n dáadáa, láti mọ sọ wọ́n dohun tí kò sí ní gbogbo àwọn tí à ń pè ní ìjọba òkùnkùn, àwọn kan ní àwọn tí ẹ pé kí ni èrò wọn sí mi, èrò wọn sí ọ, èrò wọn sí àwọn àyànfẹ́ kò fìgbà kọ́kọ́ dá. Ìjọ pé tí Ọlọ́run kò bá sí kí ni kò bá gbẹ̀san lára wọn ni, má jẹ́ kí n kúrọ́ fọ èmi àti ẹ bá ṣe wà kọ́ làbá wà lónìí o. Bí mo ṣe wà kọ́ ni bá wà lónìí. Tẹ̀bẹ́ mi ni mò ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ọkàn mi ń gbògbẹ fún. Ìgbà tí náà àti lè mọ sọ nípa àwọn nǹkan tọkàn mi ń gbògbẹ fún, nítorí wípé kí ni ìnira ó ti pọ̀ jù, wàhálà ó ti pọ̀ jù, ìpọ́njú ti pọ̀ jù, òṣì àtiṣẹ́ yìí ó ti pọ̀ jù. So ọ̀nà àbáyọ bò ní ṣe jáde kó ní gbogbo iṣẹ́ àtúnṣe ní mọ̀ ń lébà ní mọ̀ wákàkiri nígbà gbogbo. Sẹ́ni tí wọ́n àti wá bò ní òun ṣe jáde, sóun ní ọmọ sọ̀rọ̀ nípa wípé bò ní òun ṣe nígbà òun sì láwọn òun sì ní bàbá sásùn. Sẹ́ni pé ó le lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ ẹni tó pa èmi àti ẹ mọ́, gbogbo ìkórajọpọ̀ àwọn nǹkan ènìyàn, gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí ó sọ di asán àtòfo nípa gbígbẹ̀san lára wọn. Àwọn wọ̀nyí kìí ṣe pé bóyá ọ̀sẹ̀ wọn tó gbọ́mọ̀ wo pé sọ ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ wọ́n. Wo èmi ti wádìí títí, èmi kan ti béèrè títí, wọ́n á fojú sùn irú ẹ̀ṣẹ̀ wo ni mo lè ṣe irú àwọn èèyàn tó jẹ́ pé kí ni wọ́n fi sọ pé àwọn ò fẹ́ kí irú ògòlò láyé, àwọn ò fẹ́ kó dára fún mi láyé, à ń ká fẹ́ kọ́ pé kí sá ti mọ dààmú, kí n mọ ráre, kí n mọ sọ́fà láyé. Wọ́n láti mọ ṣe bàjẹ́, kọ́ mọ gùn mí gàràgàrà, kọ́ mọ fi mí ṣe ẹ̀yẹ, kọ́ mọ kẹ́gàn mi, kí n mọ kàbù káàkiri lówó wọn. Mo wá títí mi ò rí. Ohun kan sọ tí mo rí, òun náà ni wípé kí ni ìgbéraga. Yẹn pé ìtí wọ́n máa ń fẹ́ náà ni wípé kí ni kí gbogbo èèyàn ọlọ́mọ wọlé lábẹ́ ẹsẹ̀ wọn, kó mọ tẹríba fún wọn, káwọn àmọ́ gun gbogbo èèyàn mọ́lẹ̀, kó wọ́n lè mọ náfàdá àti lè mọ sọ tó bá wù wọ́n sí ènìyàn gbogbo. Abálájọ tí ẹnìkan fi sọ̀rọ̀ wípé kí ni ìbàjẹ́ wípé ènìyàn bá jẹ́ Ọlọ́run ni, a tipẹ́tipẹ́ láyọ̀ bá ti parẹ́. Ibi mo ti gbé mọ̀ pé òtítọ́ àti òdodo pọ́nbélé ni ẹni tó sọ̀rọ̀ yìí, ó ronú jìnnà gidi gan gidi gan. Tó bá jẹ́ pé ènìyàn báyìí lọ jẹ́ Ọlọ́run ni, ẹnìkan kan bá ti rí mímú láyé, ẹnìkan kan bá ti lé imú kẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wò ní lójú, nítorí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti yọ ojú gbogbo ènìyàn lọ pé kí wọ́n má rí kankan. Tó Ọlọ́run tó pa mí mọ́, tó dáàbòbò mi, tó pa ọmọ, tó dáàbòbò ọ, tó kó ọyọ, tó gbẹ̀san fún mi, tó gbẹ̀san fún ọ lára àwọn kàní àwọn ẹni bẹ́ẹ̀ búburú sátánà tàbí kékeré, àwọn èèyàn jákujàku ni lọ́fà tí èmi ẹ̀ tiẹ̀ tá a tó fi náà láti rí ọjọ́ kìíní, ọjọ́ kejì oṣù kẹwàá ní àtàlàfíà ìdásítorí ọjọ́ kẹta tátún yìn. Kì í ṣe pé a tún yìn nìkan, a tún ṣe rere, ọ̀nà ó tún ṣe, ọ̀nà ó tún là, ọ̀nà ògo, ọ̀nà gbígbọ́, ọ̀nà bùkún. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe kọ́ lọ́jọ́ pípẹ́ kálukú wa, kálukú yóò bẹ̀rẹ̀ sí ní gbàtẹ̀ padà, yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbà padà, tó pé kí ni Ọlọ́run nínú agbára rẹ̀ àti tóbi rẹ̀ yóò dá wọn padà ní ìlọ́po lọ́po ìlọ́po, gẹ́gẹ́ bó ti dá ti Jóòbù padà, gẹ́gẹ́ bó ti dá ti àwọn ọmọ Ísírẹ́lì padà. So fún ìdí èyí, ṣetán láti yin Ọlọ́run lógo, ẹni tó pa ọ́ mọ́. Èmi sì ṣetán láti yin, ìwọ náà ṣetán láti yin. Jẹ́ ká jọ jùmọ̀ yìn. Wo ìyìn nìkan lọ́tọ̀ sí i. Ọgbọ́n tí Bíbélì sọ ni àwọn áńgẹ́lì tọ̀sán tòru ni wọ́n ń ké mímọ́ sí i, wọ́n sí adé wúrà wọn, wọ́n gbé kalẹ̀, wọ́n sì fi tọ̀sán tòru kọrin pé mímọ́, mímọ́, mímọ́ sí Ọlọ́run ológo Elédùmarè ológo jùlọ. Èmi àti ẹ náà kò sí ohun kan tá a lè ṣe pé ká mọ ìyìn fún ààbò rẹ̀. Gbọ́, Ìwọ lè ti ní gbogbo nǹkan pátápátá láyé yìí, èyí ò túmọ̀ sí wípé kí ni ó ti tán. Jẹ́ ká jọ jùmọ̀ yìn fún gbogbo tó ní. Fi ayọ̀ àti dídùn yìn, fi aráyé àtàlàfíà yìn. Má jẹ́ kí àwọn ọrọ̀ owó ọrọ̀ rere gbogbo tó ní ẹ̀ kó di ọ lọ láti kó nira fún láti yin Ọlọ́run lógo. Nítorí pé owó tó ní, ọlá tó ní, mọ́tò tó ní, àwọn ẹ̀ṣọ́ tó ní, àwọn alágbára, àwọn kan tó kóra gẹ́gẹ́ bí ààbò yẹn, àwọn kámẹ́rà tó fi káàkiri sínú gbogbo ẹ̀yíká ìgbègbè rẹ, ilé rẹ, ilé ọ̀nà rẹ, ibi iṣẹ́ rẹ gbogbo ni, òun kọ́ ló kó ọ yọ, òun kọ́ ló pa á mọ́ kó ló bó ti ṣe wà wọ́n níbi Ọlọ́run ẹni tó pa ọ́ mọ́. Ìwọ tó ní nǹkan kan náà, kì í ṣe pé torí pé o ti ní nǹkan kan ló fi bọ́ lọ́wọ́ tí jẹ́ ewu àti àwọn ìbínú àwọn ìkànnì àwọn ẹni búburú ni. No. So máa ń jẹ́ kí gbogbo àìbẹ̀rẹ̀ sí pé mọ́ fọkànbalẹ̀ pé torí pé tó ti ní kankan tí a ló fẹ́ rí náà rí ọ tí ó fi wọn ṣe kí ni. So kì í ṣe Ọlọ́run ló dáàbò bo agbára ọgbà tí mi. No, no, kì í sọ gbàtà agbára rẹ o. Bó o ṣe ní kankan yẹn, ìwà láàyè rẹ gan tó bí wọn nínú kó lè bá mọ̀ wípé kí ni àwọn tí ẹ fẹ́ kó ṣe kí ni kọ́ mọ́ sí láyé mọ́ ni. So Ọlọ́run ló pa ọ mọ́, ló gbẹ̀san rẹ lára wọn tó tún fi wà láyé lónìí lónìí. Ìwọ tó wà nípò àgàn àbí nípò àìbẹ̀rẹ̀ tí pé àìrí àìríbùjókòó, ìwọ tó wà ní pé nínú ìṣòro àìríṣẹ́ ni, ìwọ tó jẹ́ pé iṣẹ́ rẹ ní wàhálà, ó tó ń ṣàṣàn àbó ń sógbẹ́, ó tóbi àbó sùn àbó yarọ, ìwọ tó jẹ́ pé wà ní hospital àbí tó wà ní tó ń ṣàṣàn, ìwọ tó yóò kó kó lè mọ ṣe tó lè mọ ipò yóò kó lè mọ wà àbí tó lè mọ là kọjá bọ̀ pé kí ni Ọlọ́run tó sì lábò tó mú ààbò rẹ̀ dájú lórí ayé rẹ̀ lọ́fà tó tún fi náfààní àti lè jẹ́ àlàyé ọkàn ní ipò yóò kó kó lè wà. Gbogbo tó náfààní àti lè rí, gbogbo tó náfààní àti ipò tó tún wà yẹn gangan, ààbò Ọlọ́run ló dájú lórí rẹ̀. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ibi tí wọ́n fẹ́ kọ́ wà kọ́ lọ wà yẹn, bó ti yẹ pé inú ìnira lọ wà síbẹ̀síbẹ̀, ètò ète àti èrò wọn sí ọkọ́ ní gbogbo wọ̀nyí. So fún ìdí èyí, gbàgbé gbogbo tó ń là kọjá, gbàgbé gbogbo tó ṣẹlẹ̀ sí ọ, wo ohun gbogbo tó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn, mọ́ rí ní kankan bí bàbàrà, fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo. Ó sì rí i pé ìwọ tó ti ní tó ti ní tó tó sẹ́kó tó kú dání, ó rí i pé yóò tún mọ pọ̀ sí, yóò tún mọ bùkún, yóò tún mọ gbéga sí jù bẹ́ẹ̀ lọ ni. Ìwọ tó bá kù díẹ̀, ó rí i pé ọ̀nà àbáyọ yóò túbọ̀ mọ wà tó pé Ọlọ́run lànà yóò túbọ̀ mọ lànà sí ní ọ̀tún fún ọ ni. Jẹ́ ká jọ yin Ọlọ́run lógo yẹn, nítorí pé kí ni òun nìkan ló yẹ. Ọgbọ́n tó wí ni, ẹ fẹ́ Olúwa, gbogbo ẹ̀yin ènìyàn mímọ́ rẹ̀. Ìwọ ni, èmi ni, ẹnì kọ̀ọ̀kan wa ni ènìyàn mímọ́ rẹ̀. Àwa tá a gbẹ́kẹ̀lé, tá a ń wojú rẹ̀, tá a kò gbẹ́kẹ̀lé ohunkóhun mìíràn mọ́. Àwa tá a ń gbé nínú ìfẹ́, tá a ń rìn nínú àṣẹ rẹ̀. Ìdánilójú bó ti yí ọ̀wọ́ náà, ayọ̀ rẹ̀ sì ti kún. Bá a ti ń lọ láti lọ yọ̀ lógo ní orúkọ ti Jésù Kristi, gbogbo ṣùgbọ́n tó kù tó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ẹ̀ pátá ó di ohun tán, ó sì di ohun pátá. Ẹ̀rí rere ayọ̀ tó lógo tó tayọ jùlọ, ó sì bẹ̀rẹ̀ nínú ayé wa, nítorí pé Ọlọ́run á bẹ̀ wò, ó ti bẹ̀rẹ̀ sí bá ayé wa wò, ó ti bẹ̀rẹ̀ sí farahàn, yóò sì mọ farahàn fún wa ní gbogbo àní gbogbo ọjọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi ò lè ṣe kémi má yin Olúwa o. Ẹ gbọ́, gbogbo ènìyàn pátápátá o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yìí. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Ẹ bá mi kí bàbá. Èmi kò lè ṣe o, èmi lè ṣe rárá, mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o, hallelujah. Mo ní èmi kò lè ṣe kẹ́mi má gbé bàbá yẹn ga o. Olóore mi ni o, aláàánú mi ni o, aláàbò mi ni o, olùtọ́jú mi ni o. Òun lọ́ba tó ń pa mí mọ́ o nígbà gbogbo o.
Òun ló kó mi yọ ò nínú ọ̀fìn ayé o. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi dì mí mú o. Tó fi fà mí jáde o nínú ẹ̀rọ̀fọ̀ ayé o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run yẹn lógo. Ẹ bá mi kí o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa. Kò lè ṣe ọ́ ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Kí ni bàjẹ́ yó tí ń kọ̀ tí ní yin bàbá yẹn o? Kí ni màá mú yó tí ń kọ̀ tí ní yin bàbá yẹn o? Kí ló lè dé bá mi tí ń sọ pé ìyìn ní yin bàbá yẹn? Ohun mo lè mọ̀ ńlá kọjá tí ń sọ pé mi ò ní yin bàbá yẹn. Kí ló lè ṣẹlẹ̀ sí mi tí ń fi kọ̀ tí ní yin bàbá yẹn? Mo wá títí èmi kò mọ rí rárá rárá o. Ṣé bóun lọ́lọ́run ọba tó yígbà mi padà? Ìfẹ́ rẹ̀ sí mi o kò mọ̀ láfiwé o. Ìfẹ́ rẹ̀ sí mi o ó ju tìyá àti bàbá mi lọ. Òun lọ́ba tó gbà mí là tó sọ ayé mi di ire o. Òun lọ́ba tó fún mi láàyè tẹnu mi fi gbọ̀rọ̀ o. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo o. Àìlówó mi ò kò lè dí mi lọ́wọ́ láti yìn o. Àìníṣẹ́ lọ́wọ́ mi ò kò lè dí mi lọ́wọ́ láti yìn o. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa gbé bàbá ga. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa. Gbogbo ayé ẹ bá mi gbéga o, èmi má yin. Ẹ bá mi yìn lógo, bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Mo ní kò nira fún mi kí n kọ̀ kí n má yin bàbá yẹn. Ó ṣòro fún mi kí n kọ̀ kí n má yin bàbá yẹn. Ìpọ́njú ńlá ni fún mi tèmi kò bá lè yin bàbá yẹn. Ogun ńlá ló jẹ́ fún mi tí mo bá kọ̀ tèmi ò yin bàbá yẹn. Àìsàn ńlá ni fún mi tí mo bá kọ̀ tèmi ò yin bàbá yẹn. Oore rẹ̀ láyé mi ti pọ̀ lápọ̀jù o. Oore rẹ̀ láyé mi kò mọ̀ láfiwé rárá o. Ọba tó ń tọ́jú mi nígbà gbogbo láì fìgbà ìpinnu. Òun lọ́ba tó fi àlàáfíà pípé fún mi lójoojúmọ́. Òun ló mú mi sùn tó tún pa mí mọ́ tó tún jí mi láyọ̀. Òun ló ń bọ́ mi tó fún mi ní jíjẹ àti mímu. Nígbà tí gbogbo ènìyàn pa mí tì, òun ló dúró tì mí o. Ó jẹ́ ìtùnú fún mi lọ́jọ́ gbogbo àtàgbára mi o. Òun láláyọ̀ tó máa yọ mí kún lábẹ́ bójú kórí o. Kí ni ó wá lè dé bá mi tí kò tí ní yin bàbá yẹn? Bí mo ṣe pariwo ní gbogbo àgbáyé wípé o, èmi kò lè ṣe kémi má yin bàbá yẹn o, hallelujah. Ẹ bá mi gbé ga o, ìwọ lè ṣe. Gbogbo ènìyàn ẹ bá mi yin bàbá yẹn. Oore rẹ̀ sí mi ti pọ̀ pọ̀ jù. Oore rẹ̀ sí mi kò lákàwé o. Ọlọ́run àgbà. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Èmi kò lè ṣe kí n má kí bàbá yẹn o. Lọ́sàn-án tóru èmi yóò máa yin bàbá yẹn.
Nínú ìrìnàjò mi gbogbo, òun nìkan lèmi yóò máa yìn. Ní gbogbo ọ̀nà mi, òun nìkan lèmi yóò máa yìn. Òun nìkan ló tọ́ sí ọ láti gba gbogbo ògo. Òun nìkan ló yẹ o láti gba gbogbo ìyìn o. Títí ayérayé o, lèmi yóò máa kọrin hallelujah sí Bàbá. Ẹ bá mi gbéga, ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́ o, láti gba ògo, ìwọ. Bàbá àgbà ẹlẹ́rù nìyí ó yẹ láti gba ògo, ìwọ ló. Ọba ọba Ọlọ́run dé tán, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló. Ọba ọba àwọn ọlọ́run o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló. Èmi tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló. Ọba lánàá, lónìí àti lọ́la, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ. Ọlọ́run ọba àkìkìtàn àyèyìntàn o, láti gba ògo, ìwọ ló. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo pátá ìmọ̀. Ọlọ́run èmi ni má ṣe bẹ̀rù, má ṣe fòyà láti gba ògo, ìwọ. Ọlọ́run aláàánú mi, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ. Ọlọ́run olóore mi nígbà gbogbo láti gba ògo, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Kò yẹ kó sọ̀rọ̀, kò yẹ èmèrè, kò yẹ aláwo, kò yẹ adáhunṣe, kò yẹ oníṣègùn, kò yẹ àfáà, kò yẹ emèrè, kò yẹ ènìyàn, kò yẹ pásítọ̀, kò yẹ wòlíì, kò yẹ rẹ́fẹ̀ndì, kò yẹ apọ́sítò, kò yẹ dádì mi, kò yẹ mọ́mì mi, kò yẹ eré kankan, kò yẹ abọ́bẹ̀. Ìwọ nìkan ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó ọjọ́ láti gba ògo. Ìwọ bàbá àgbà ẹlẹ́rù nìyí ọ́ láti gba ògo. Bàbá àgbà ọba àwọn ọba o láti gba ògo.
Ayérayé àtìlẹ́yìn tèmi láti gba ògo. Ọlọ́run ògo tó ń fi mí mọ̀nà lójoojúmọ́ láti gba ògo. Ìwọ ológo dídán àtóbi jù bàbá àgbà. Ògo ìwọ bàbá àgbà arúgbó ọjọ́ yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ o, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló ṣoore fẹ́ni tí kò mọyì, mo wá yìn ọ́ o, bàbá. Ìwọ tó ṣoore láyé wo bẹ̀ rárá, gbogbo ṣùbà fún ọ, Ọlọ́run mi. Ọba tó ṣoore fún ní àìwò bẹ̀, mo wá yìn ọ́ o, bàbá. Ọba tó ṣoore fẹ́ni tí ò mọyì, mo wá ṣùbà fún ọ, bàbá. Ọba tó ṣoore fẹ́ni tí kò mọyì rárá, mo wá yìn ọ́ o, bàbá mímọ́. Ọba tó ṣoore fún ní láì wo bẹ̀, òṣùbà mímọ́ rẹ o fún orúkọ rẹ. Ọba tó ṣoore fẹ́ni láì wo bẹ̀, mo wá yìn ọ́ o, bàbá. Wọ́n ló ṣoore fẹ́ni tí kò mọyì, mo yóò gbà fún ọ, bàbá. Èmi gbóṣùbà fún ọ, Ọlọ́run ayérayé, èdè ìwọ lọ́lọ́run ọba àwọn ọba o. Ìwọ tó ṣoore fẹ́ni tí kò mọyì oore tó ṣe rárá, tó tún kàn dípò kó máa jó, kó máa yọ̀, kó máa dúpẹ́ fún ọ. Mo gbóṣùbà fún ọ, bàbá mímọ́. Èmi yìn ọ́, èmi fọpẹ́ fún ọ, Ọlọ́run ayérayé, dédé ìwọ lọ́lọ́run tó ṣoore fún ní tí kì í wo bẹ̀ rárá rárá. Bó ló ṣe pọ̀ tó, bó ló ṣe ga tó rọ́. Ìwọ lọ́ba tó ṣe ìyanu tó lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n nínú ayé àyànfẹ́ gbogbo láì wo bẹ̀ bó ti wù kó pọ̀ jù fún ènìyàn. Mo wá yìn ọ́ o, bàbá rere. Ìwọ tó ṣoore fún ní láì wo bẹ̀, mo wá yìn ọ́ o, bàbá. Ìwọ tó ṣoore fẹ́ni tí kò mọyì, mo gbóṣùbà fún ọ, bàbá. Ìwọ ló ṣoore fẹ́ni tí kò mọyì, èmi yìn ọ́ lógo torí mo mọ̀ọ́rẹ́ rẹ. Ìwọ tó ń ṣoore fẹ́ni láì wo bẹ̀ rárá, mo kan sáárá sí ọ, ọba ayérayé. Ìwọ tó ń ṣoore fún ní tí ò mọyì, mo wá yìn ọ́ o, bàbá. Ìwọ tó ń ṣoore fún ní láì wo bẹ̀, mo gbóṣùbà fún ọ, bàbá. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o, mo gbé ọ ga o, bàbá mi o, òṣùbà rere o, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o, mo gbé ọ ga o, ọba mi, òṣùbà rere, Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, òṣùbà rere, òṣùbà rẹ̀ mọ̀rẹ́. Òṣùbà rere bàbá àgbà òye, òṣùbà rere Ọlọ́run mímọ́ o, òṣùbà rere àtóbi jù bàbá àgbà, òṣùbà rere ẹlẹ́rù níyìn o, òṣùbà rere, òṣùbà rere o, mo gbé ọ̀gá o. Ọlọ́run àánú mi, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, mo gbé ọ̀gá o. Mo kọrin wípé o, òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, bàbá àgbà o, òṣùbà rẹ̀ mọ̀rẹ́ Ọlọ́run mímọ́, òṣùbà rere Ọlọ́run ológo jùlọ, òṣùbà rere ọba títí láé, òṣùbà rere tí mo mú wá fún ọ o, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo o, òṣùbà rere àwímáyẹ̀hùn o, òṣùbà rere ọba tí kì í jáni kulẹ̀, òṣùbà rere ọba tí kì í dójú tì ní, òṣùbà rere ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, òṣùbà rere ọba tí yóò mọ̀ wá títí láyé. Mo gbé ọ̀gá o, ó ṣé bàbá, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, mo gbé ọ̀gá o. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Àbáramóore jẹ ni mi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé, ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Àbáramóore jẹ ni mi ò. Èmi ò rí ohun tó lè mú mi sọ pé Ọlọ́run kò ṣe tó. Èmi wà títí èmi kò mọ̀ rí o. Ohun tó lè ṣẹlẹ̀ tí fi sọ pé Ọlọ́run kò ṣe tó. Mo ṣe ní ìbá sọ pé Ọlọ́run kò mọ̀ ṣe tó. Aláìmoore ọmọ ni mo jẹ́ o. Wá bá mọ́ máa rírì rẹ̀ sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Abáramóore jẹ ni mí o. Oṣù 9 nínú oyún agbára rẹ̀ ni. Wíwá sínú ayé mi lọ́jọ́ yẹn, ìgbà yẹn o. Agbára rẹ̀ mọ̀ ní kì í mọ̀ ṣe mí mọ̀ ṣe mí. Láti kékeré tí mo ti dé sínú ayé o, títí dàkókò tí mo fi rákòrò, agbára rẹ̀ ni. Òun lọ́ba tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, tó fi di ibi òní tí mo dé lónìí o. Èmi ò jẹ́ sọ pé Ọlọ́run kò ṣe tó rárá rárá. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Abáramóore jẹ ni mí o. Èmi mi tí wà kísà lọ́jọ́ kìíní àná ni. Mímọ̀ ṣe mi kọ́, agbára mi mọ̀ kọ́ o. Èmi tí kò rí bàtà wọ̀ nígbà kan mọ̀ rèé. Òun lọ́ba tó yí ìgbà padà sí rere fún mi. Èmi tí ń fọsàn wẹ́rẹ́ ṣe oúnjẹ nígbà kan mọ̀ rí. Òun ló sọ mí dẹni tí ń jẹ oúnjẹ tó wù ó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Gbogbo ayé, ẹ rí pé abáramóore ni mo jẹ́ o. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá Ọlọ́run kò ṣe tó o, abáramóore jẹ́ ni mí o. Atẹ́gùn tí mo mí símú tí mo mí sóde, kò béèrè ẹgbẹ̀yìn kankan lọ́wọ́ mi. Èmi kò lọ́dẹ, èmi kò ní sọ́jà kankan rárá. Òun lolùṣọ́ tó ń ṣọ́ mi, tó ń dáàbò bò mí o. Òun ló mú mi sùn, tó tún mú mi jí láyọ̀. Nígbà gbogbo, níbi gbogbo ló mú mi rójú rere rẹ̀. Kí ni mo fẹ́ sọ wípé Ọlọ́run kò ṣe tó sí o? Tó bá jẹ́ kí ní ènìyàn ní èyí kò bá ti ṣe. Mi ò jẹ́ sọ pé Ọlọ́run kò ṣe tó. Mi ò jẹ́ sọ pé Ọlọ́run kò ṣe tó. Èmi ò jẹ́ sọ pé Ọlọ́run kò ṣe tó. Àgbàyanu lóore rẹ̀ láyé mi. Ǹjẹ́ sọ bẹ́ẹ̀ bá sọ pé Ọlọ́run kò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe tó. Abáramóore jẹ́ ni mí o. Ènìyàn, ẹ bá mi yìn Olúwa o fún oore rẹ̀ nínú ayé mi nígbà gbogbo. Ènìyàn, yìn Olúwa oore rẹ̀. Gbogbo ènìyàn pátá, ẹ parapọ̀ o, ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe lọ́pọ̀lọpọ̀ fún àánú rẹ̀ lórí mi, fún oore rẹ̀ nínú ayé mi, fún ohun tó ṣe fún mi nígbà gbogbo. Gbogbo ènìyàn, ẹ bá mi yìn bàbá yẹn lóore tó ṣe láyé mi o. Ènìyàn, Olúwa àti iṣẹ́ ìyanu. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà o, arúgbó, ọ̀dọ́ o, ẹ parapọ̀ pátá o. Ẹ bá mi kí bàbá yẹn, ẹ bá mi yìn lógo. Ìyìn tèmi nìkan ó ti kéré lọ́pọ̀lọpọ̀. Oore tó ṣe fún mi lójoojúmọ́ o, fún àlàáfíà rẹ̀ nínú ayé mi, fún lílọ bíbọ̀ mi o, èyí tó jọ já sí re, fún oore ọ̀fẹ́ rẹ̀, èyí tí mo rí gbà nígbà gbogbo, fún àánú rẹ̀ tó ń fọhùn lórí mi. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe púpọ̀. Gbogbo ènìyàn, ènìyàn, yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn o, ẹ bá mi yìn bàbá yẹn. Èmi mo mọ̀ore tó ṣe láyé mi lójoojúmọ́. Bí ìwọ náà bá mọ oore rẹ̀ láyé rẹ̀, kéde kan fetí gbogbo ènìyàn kí wọ́n bá ọ yìn o. Ènìyàn, yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi jùlọ mọ̀ ní o, Ọlọ́run bàbá àgbà ni o. Ayé kò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi, ó tóbi, títóbi rẹ̀ kò láfiwé. Ó tóbi jùlọ. Bàbá àgbà ni ayé ò gbà, wọn kò gbà ó. Ó fọ̀run ṣe ibùgbé rẹ̀. Ọ̀run ò mọ̀ gbà ó, ayé ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi tó tóbi ju gbogbo ayé lọ ní Ọlọ́run bàbá, bàbá rere ni o. Ọlọ́run tó tóbi tó tóbi ju ọ̀run lọ mọ́ ní Ọlọ́run bàbá tí kò láfiwé ni o. Ọlọ́run tó tóbi títí tóbi rẹ̀ kò ṣe ròyìn ní Ọlọ́run bàbá tó ju gbogbo bàbá lọ ní o. Ayé kò mọ̀ gbà bó ṣe tóbi tó, ó lọ fọ̀run ṣe ibùgbé. Ọ̀run òkun gbà bó ṣe kàkà tó, ó wá fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ní bàbá tí mo gbójú lé. Ọlọ́run bàbá àgbà tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré. Ó tóbi, ó tóbi. Tó tóbi. Bàbá àgbà o. Ó bá rárá o. Ọ̀run ló fi ṣògo kò mọ̀ bá o, ayé ṣàkó ìṣẹ̀lẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi jùlọ mọ́ ní oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà rere ni. Títóbi rẹ̀ ló fi ṣayé wa lógo, títóbi rẹ̀ ló fi bá jùlọ rẹ̀ hàn nígbà gbogbo. Gbogbo ogun tó lè dìde sí wa ló ń kọlù ó. Ó sọ wọ́n dá tẹ̀pa fún wa nípa agbára rẹ̀ ni. Títóbi rẹ̀ ló fi sọ wá dá ṣẹ́gun lórí ogun gbogbo. Ẹ̀yà yìn bàbá yẹn lógo. Ọlọ́run bàbá àgbà mọ́ ní o. Òun lọ́ba tó tọ́jú wa tí kò fọ̀rọ̀ wa ṣeré. Òun lọ́ba tó tọ́jú wa tó fún wa ní jíjẹ. Ọgbà kése kó fọ̀rọ̀ wá ṣeré kó tá sí wa. Ẹ̀fọn kò gbà fún ọ̀gá pé kí wọ́n dọ̀dọ̀ wa. Ká tó wá mọ́ sọ pípé ènìyàn kan yóò ṣe wá níbi. Ọlọ́run bàbá rere tí kò sùn lórí ọ̀rọ̀ wa ni o. Òun ló dá ojú tó dá oorun fún gbogbo ènìyàn. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ tiwa kò mọ̀ sùn rárá o. Nítorí pé ó jẹ́ bàbá rere fún wa o. Ọlọ́run tó tóbi ju ayé àtọ̀run lọ ní Ọlọ́run bàbá, bàbá àgbà ni o. Ayé ò gbà rárá rárá o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá rárá o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi. Bàbá àgbà ni o. Tó tóbi jùlọ. Ayé ò gbà rárá o, rárá o, ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Àtìlẹ́yìn kojú mọ́tì ní olùyọ́lógo. Àtìlẹ́yìn kojú mọ́tì ní. Àtìlẹ́yìn kojú mọ́tì ní èmi gbé ọ̀gá o. Àtìlẹ́yìn mi kojú mọ́tì ní mojúbà rẹ o. Kojú mọ́tì ní. Èmi mọ rírì rẹ bàbá ọba tí kì í já ní kulẹ̀ sọ pé gbà yìí. Èmi mọ rere láyé mi lójoojúmọ́ ni mo ṣe ń gbé ọ̀gá. Àwọn kan sọ wípé ò ṣe tó, èmi ní mo ṣe lọ́pọ̀lọpọ̀ láyé mi. Àríjẹ àrímu.
ọ́. Nítorí pé ìwọ lọ́ba tó pẹ́ pẹ̀lú mi nígbà gbogbo. Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, ìwọ ló sọ mọ́ wọn dasán. Lórí ayé mi gbogbo agbára kà ní wọ́n bẹ́gi lé o. Àtìlẹ́yìn mi kọjú mọ́ tì mí, mo gbé ọ̀gá o. Gbogbo tí ń jẹ́ ègún májẹ̀mú, gbogbo tí ń ṣe bí ló bàjẹ́ fún mi. Ohun rere gbogbo tó ti dòkú nínú ayé mi, tẹbí wọn ló jí wọn dìde. Gbogbo ìkólọ mi ọjọ́ pípẹ́, ìwọ lọ́ba tó dá wọn padà fún mi. Àtìlẹ́yìn bàbá àgbà kọjú mọ́ ti ní mo yìn ọ́ lógo. Èmi gbé ọ̀gá, èmi jó, èmi yìn ọ́ lógo. Ènìyàn kò bá yìn ọ́, Ọlọ́run, èmi ó máa yìn ọ́ nígbà gbogbo. Ayé fi mí ṣẹlẹ́yà kò jẹ́ kankan fún mi bá yìn ọ́ lógo. Bó ti wù káyé pọ́n mi lójú tó, ìwọ lèmi yóò mọ ìdá. Bí wọ́n tilẹ̀ kóra wọn jọ lọ́pọ̀lọpọ̀ níbi torí mi. Wọ́n sì mi lásàrẹ́ o, bàbá, èmi yóò máa yìn ọ́. Nínú ayọ̀ látọ̀gá o, èmi yóò máa fọpẹ́ fún ọ. Nítorí ìwọ lolùgbórí mi sókè tó gbé mi lékè nígbà gbogbo. Ọkàn mi balẹ̀, ayọ̀ mi kún o, èmi kò tún dààmú mọ́. Àtìlẹ́yìn mi kọjú mọ́ tì mí, mo gbé ọ̀gá o. Àtìlẹ́yìn kọjú mọ́ tì mí, mo gbé ọ̀gá o. Àtìlẹ́yìn kọjú mọ́ tì mí, mo gbé ọ̀gá o. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé sórí, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀ sẹ́sẹ̀, aṣọ ògo ló fi bora o. Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo kọ́ kìkì ògo, ògo, kìkì ògo ní aṣọ rẹ̀ yọ. Kìkì ògo ládé tó dé sórí ògo. Kìkì ògo, kìkì ògo, kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá o. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá.
Jésù alágbára ńlá ńlá, alágbára, alágbára jùlọ, alágbára gíga gíga mọ̀ ní, alágbára tí kò láfiwé. Ó jókòó lórí ìtẹ́ tó ga jùlọ. Ẹ wo adé orí bàbá mímọ́, ó ti dára tó. Jésù alágbára lọ́lá tó tóbi tó lágbára jùlọ mọ̀ ní. Jésù alágbára ńlá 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 tí kò láfiwé rárá rárá o. Jésù alágbára ńlá ńlá, olùgbàlà aráyé pátápátá mọ̀ ní. Jésù alágbára ńlá ńlá ńlá, ọba akiri ṣoore nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Jésù alágbára ńlá ńlá ńlá, ọba tó ṣàánú fún gbogbo ẹ̀dá alààyè ọkàn mọ̀ ní o. Jésù alágbára ńlá ńlá ńlá, ọba tó wá sáyé láti bá iṣẹ́ èṣù run. Jésù alágbára ńlá ńlá ńlá, ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti jọmọ Ọlọ́run. Jésù alágbára ńlá ńlá ńlá, òun ló sọ wá dàjogún Ọlọ́run nípa orúkọ rẹ̀ o. Ó jókòó lórí ìtẹ́, ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá, alágbára jùlọ, alágbára ńlá o, alágbára tó ga tó ga tí kò láfàwé, alágbára tí kò láfijọ́. Ó jókòó, ó jókòó lórí ìtẹ́ tó tóbi tó ga tó lágbára jùlọ. Ẹ wo adé rẹ̀ o, bó ti dára, bó ti lẹ́wà, bó ti lógo tó ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá, Ọlọ́run tó jẹ́ agbára wa lọ́jọ́ gbogbo. Jésù alágbára ńlá ńlá, ṣebóun ló ṣe olùgbẹ́jọ́rò wa lójoojúmọ́. Jésù alágbára ńlá ńlá, òun ni kò jẹ́ kójú tì wá nígbà kankan. Jésù alágbára ńlá ńlá, òun ló fẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà ní gbogbo ọ̀nà. Jésù alágbára ńlá ńlá, òun ló fi ra rẹ̀ ṣe rúbọ ńlá fún wa o. Jésù alágbára ńlá ńlá, òun ló sọ wá dòmìnira kúrò nínú òfin ẹ̀ṣẹ̀. Jésù alágbára ńlá ńlá, òun lọ́ba tó dá wa láre nígbà gbogbo. Ó jókòó lórí ìtẹ́, ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá mímọ́. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára, alágbára ni, alágbára jùlọ ni o. Ó lágbára. Ó jókòó, ó jókòó lórí ìtẹ́ tó tóbi tó lẹ́wà tó lógo jùlọ. Adé rẹ̀ ti dára tó, ó ti lẹ́wà tó, ó ti lógo tó. Jésù alágbára ńlá ńlá. Jésù yìí o. Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo Jésù yìí o, Jésù Olúwa, Jésù Olùgbàlà, ológo dídán, ológo dídán, ológo dídán. Jésù olùgbàlà aráyé. Jésù olùtùnú aráyé pátá. Jésù olùmúpadàbọ̀sípò ìgbàlà ayé pátá o. Ìwọ nìkan lológo dídán. Ìwọ nìkan lológo dídán o. Ìwọ nìkan lológo jùlọ láyé lọ́run. Jésù, Jésù Olúwa. Ayérayé, ìwọ lológo, ológo dídán, ológo dídán, ìwọ lológo jùlọ. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ọ̀nà mi, lórí ohun gbogbo pátápátá tí ṣe tèmi. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Gbogbo ẹ̀yin ènìyàn pátá, èmi sọ tèmi ìmọ̀ bó ṣe ọ́ lóore. Èmi mo ní ó ṣe mí lóore. Ẹ bá mi kí ọba agbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójò. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́ gbogbo ayé. Ẹ bá mi kí o. Ẹ bá mi gbéga. Ìròyìn ìsá wọn ní jọbẹ̀rẹ̀ àmì kí Jésù. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́ rẹ̀ láyé mi, èyí tó ṣe fún mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú àjò mi gbogbo, ní ìwọlé ìjáde mi, nínú sísùn jíjí, jíjẹ mímu àti dídáàbò bò mi nígbà gbogbo. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́, ẹni tó tọ́ mi sọ́nà tí kò jẹ́ kí n rìn àrìnrà, gbogbo ìgbésẹ̀ mi pátápátá ló wà níbẹ̀. Ó bẹ níwájú, ó bẹ lẹ́yìn, lọ́tùn lósì, òun lẹni tó ń gbé mi ró. Ẹ bá mi kí Jésù tó kú iṣẹ́, òun ló jà tó ṣẹ́gun fún mi níwájú gbogbo ẹnikẹ́ni tó lè máa dìde ogun ìyọlẹ́nu ìnira ìfòòró fún mi. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́, òun lọ́ba tó gbé mi lékè tó sọ gbogbo ìkórajọpọ̀ ìmọ̀ ibi àwọn ènìyàn lásán lórí ayé mi. Ọba agbógun mi bí kì í lóyún, arógun mọ̀mọ́ sẹ́ni, arógun mọ̀mọ́ sójó ni. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́ lórí ayé mi. Ẹ bá mi kí bàbá yẹn Jésù. Ẹ bá mi gbéga o, agbógun mi mọ̀mọ́ lóyún, arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́. Ẹ bá mi kí bàbá yẹn gbogbo iṣẹ́. Òun lágbàlagbà òye, ọba àwọn ọba, bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá rárá o. Kò fìgbà kan fọ̀rọ̀ mi ṣeré, kò fìgbà kan káwọ́ gbéra lórí ọ̀rọ̀ ayé mi. Kò fọ̀rọ̀ yọ lẹ́nu lórí ọ̀rọ̀ ayé mi. Ojoojúmọ́ ló tara ṣàṣà lórí ọ̀rọ̀ ayé mi láti máa dá mi lóhùn gbogbo ìbéèrè mi pátá o. Ẹ bá mi kí Jésù gbogbo iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún, arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó.
Ẹ bá mi kí Jésù ogun ìṣẹ́ kó ṣẹ́ o. Ẹ bá mi kí Jésù ogun ìṣẹ́. Kí bàbá yẹn fún mi. Bá mi gbé bàbá yẹn ga o. Ọba gbogbo mi, ọmọ lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù ogun ìṣẹ́. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára kan tún mọ̀ béèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Agbára iná ẹ̀mí mímọ́ rẹ àkọ́tún ló gbé wọ̀ mí lójijì. Ayé mi kó tó lè mọ pọ̀ sí ní agbára rẹ láti lè mọ ìyànjú bó ṣe yàn lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún ní àkọ́tún bá gbé wọ̀ mí lójijì. Bàbá, àní mò ń fẹ́ agbára, mò ń fẹ́ iná ẹ̀mí bàbá, ayá kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àyè tí èmi tó mọ pọ̀ sí ní pàtàkì rẹ láti mọ ìyàn, láti mọ gbogbo, láti mọ fún àti orúkọ rẹ bó ṣe lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Olúwa, àyè tí èmi tó mọ pọ̀ sí ní pàtàkì agbára rẹ sẹ́, àyè láti mọ ìyànjú bó ṣe lọ, àyè láti mọ gbàgbé bó ṣe lọ, láti mọ fògo fún bó ṣe lọ, láti mọ fi ẹ̀mí ìmoore mi hàn níwájú nígbà bó ṣe fi hàn lọ. Olúwa, kọ́ mi fún agbára, kún fún ẹ̀mí rẹ, ọ̀yá kún fún agbára rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún agbára, Olúwa kún fún agbára, Olúwa kún fún agbára, Olúwa kún fún agbára, Olúwa kún fún agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mò ń fẹ́ agbára, agbára nínú ayé mi kò tó nǹkan. Bí mo ti tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹwàá yìí, nínú ìrìn àjò tó kù tọ́dún yìí parí ni, Olúwa, mò ń fẹ́ agbára. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó tún fi lè mọ̀ pọ̀ ní ayọ̀ tó ga tó tóbi jù láti lè mọ yìn ọ́. Wo, kò sí nǹkan mìíràn tí wọ́n mú èèyàn pọ̀ nínú ayọ̀ láti mọ ẹnu ogun ju pé kí èèyàn mọ ní kí oríire ayọ̀ kó mọ wọlé tó yàn wá nígbà gbogbo, kí èèyàn mọ gbọ́ oríire ayọ̀ ṣe nígbà gbogbo, kí èèyàn mọ ṣàṣọ oríire nígbà gbogbo. So láti mọ ṣe oríire ayọ̀ nígbà gbogbo, láti mú kí oríire ayọ̀ mọ wọlé tó yàn wá nígbà gbogbo, láti mú kí èèyàn mọ ní àṣọ oríire nígbà gbogbo, agbára Ọlọ́run alààyè ló lè mú kí gbogbo nǹkan mọ sọ̀rọ̀ fún èèyàn láti mọ jẹ́ ṣíṣe. So káwọ́ méjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ láti mọ pọ̀ ní ayọ̀ tó ga jùlọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, obìnrin agbó wọ̀ mí sẹ́. Àní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ láyé mi ò tó kọ́, láti mọ̀ kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Olúwa túbọ̀ kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi tún lè mọ pọ̀ sí ní àkọ́tún ní ayọ̀, agbára àti nẹ́ẹ̀mí mi sí rẹ, àní láti mọ yìn ọ́, láti mọ gbóra, láti mọ fògo fún, láti mọ fìyìn fún ní gbogbo ọ̀nà. Bàbá, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti òkè wá ní mo bẹ̀rẹ̀ gbé wọ̀ lódìdí, agbára tí ó tẹ̀lé mo bẹ̀rẹ̀ gbé wọ̀ lódìdí, agbára tó kú gbogbo agbára, agbára tó gbogbo agbára. Bàbá, kún fún agbára, kún fún ẹ̀mọ́ rẹ. Àyè tí ẹgbẹ́ mi fi mọ pọ̀ sí nígbà gbogbo ní ọ̀tún nínú rẹ, àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ká, láti mọ fògo fún, láti mọ fìyìn fún ọ ní gbogbo ọ̀nà mi. Olúwa, àní kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa, agbára láti mọ pọ̀ sí ní ìyìn rẹ níwájú nígbà gbogbo, àyè láti mọ pọ̀ ní ìyìn níwájú nígbà gbogbo, àyè láti mọ kún fún ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, láti mọ gbórúkọ, láti mọ fògo fún, láti mọ polongo títóbi àti káàkiri ẹgbẹ́ mẹ́rin. Bàbá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, bí mo ṣe yìn ọ́ yẹn, ọ̀yá, ẹ̀rí rẹ̀ ayọ̀ mi kó tún wá pọ̀ sí ju tàti wá lọ. Ire gbogbo, ọ̀yá, kó túbọ̀ bọ̀ wọlé fún mi ju àti wá lọ. Ìgbéga gbogbo kó túbọ̀ wọlé fún mi ju àti wá lọ. Ní gbogbo ọ̀nà láti bí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí fi oríire wá mi rí, ká sì fi kó oríire lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní bí mo ṣe ń yọ̀ tí mo sì gbórúkọ rẹ̀ ga ni, àní torí àti ògo ìdógò rẹ̀ sẹ̀. Bàbá, àní jẹ́ kí ire ayọ̀ tó ga tó tóbi àkótó wọ́n tó àgbẹ̀ tó mi wọ́n tó mi wá àìjọ ti wá lọ. Àní jẹ́ kí ire gbogbo àìkótó di gbígbà fún kí n túmọ̀ rí wọn gbà tí mo ṣe rí gbà lọ. Àní láti bí gbogbo wa ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní ká túbọ̀ kóore wá fún mi láti gbogbo wa ṣe. Àní láti gbogbo àká túbọ̀ kóore wá mi wá kó túbọ̀ fi re wá mi rí. Àní ká túbọ̀ kóore lé mi lọ́wọ́. Àní kí àmọ́ kóore wá fún mi láti bí gbogbo wa ṣe. Àní kó túbọ̀ fi ká fún lé mi lọ́wọ́. Olúwa, àní kó túbọ̀ yóò fún mi agbára àtàṣẹ rẹ̀. Bàbá, àní láti orúkọ àní láti orúkọ bàbá, kún mi fún agbára. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára rẹ̀. Ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀. Àní bẹ́ẹ̀ mi ṣe yàn, Olúwa túbọ̀ kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Àní láti bí gbogbo wa, Olúwa, àní ká túbọ̀ kóore wá fún bá ṣe kó wá fún sọ. Àní kí mo túbọ̀ gba bó ṣe gbà lọ. Ire ayọ̀ gbogbo, ìgbéga gbogbo, àkótúbọ̀ wọ́n tó bó ṣe tó mi wá. Àní kí mo túbọ̀ pọ̀ sí ní ire ní ìbùkún àti ìgbéga tí ó gbogbo ṣe ọ̀dọ̀ tàti wá lọ. Bàbá, kún mi fún agbára. Ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀. Ọ̀yà kún fún agbára. Ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀. Àní kí ìbẹ̀rẹ̀ sí gba bó ṣe gbà lọ. Àní kí kọ́ bẹ̀rẹ̀ sí bó ṣe wá. Àní kí òrèrè kọ́ bẹ̀rẹ̀ sí yáṣọ bá ṣe àní kí tí mo yóò ṣe gbà wá ti jọ. Ọ̀yà kún fún ẹ̀mọ́ àtàgbára. Àní kó gbà yóò. A gbàdúrà ní Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àní kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí ní àtàrà dúró nínú rẹ̀. Bí mo sì tẹ̀síwájú nínú ìrìn àjò mi, gbogbo ìjọba àti ìgbìmọ̀ èyí èrò kò wù kó lè jẹ́, tó sọ pé òun ò fẹ́ kí n mọ ní ayọ̀ láti mọ yìnyín àbí kò fẹ́ kí n mọ yọ̀ nínú ayọ̀, tó sọ pé òun kò fẹ́ kí n ní ẹ̀rí rere, Olúwa, kó mọ di kọlù, kó mọ di lòlú, kó sì mọ di jóhun tó ń fún mi pátá láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ ìmọ̀bìnrin máa gbé wọn lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára àti ọba ìmọ̀bìnrin máa gbé wọn lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà, ayé rẹ̀ bá gbé wọn lódìdí. Olúwa, bí wọ́n sì tẹ̀síwájú nínú àṣẹ ibi tí wọ́n agbára àti òrò fàtàlú àti àtìlẹ́yìn àti ọlọ́run tó ga jù lọ ni. Ní orúkọ Jésù, àti ọ̀sọ́ mi di iná àrá àpáta ìdìbò lórí ẹ̀kọ́ àti àti lọ. Àti ọ̀sọ́ mi di iná àrá àpáta ìdìbò lórí ẹ̀dá àti lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlóró, láti mọ jó teru teru láì kò sí ìwọ kan. Gbogbo kó tó lè sọ pé àríkè mi kì í mọ láyọ̀, àyè láti mọ yàn, tó sọ pé àríkè àyè mi kọ́ mọ́ kàn, àyè láti kọ́ mọ́ sọ pé àríkè mọ́ lè mọ yàn nínú ayọ̀, nínú ìdùnnú, nínú àlàáfíà, nínú ìgbéga, nínú òrùlé gbọ́ gbogbo. Olúwa yìí tó sọ pé àríkè mi kì í mọ́ lẹ́rìí gbogbo. Èyí ó kọ́ jẹ́ àìkọ́ mọ̀ jù kọ́ kó sì mọ̀ jèrè Olúwa àìkú fún mi, àìkọ́ mọ̀ jù tó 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 fún bàbá wa sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, èyí ní àtàrà jùlọ nínú rẹ̀. Olúwa, àyè láti mọ kọ́ láti mọ lòlóró, gbogbo tí jẹ́ ègún èpè àti májèmú náà, àyè láti mọ jó wọn tó tó rò, àyè gbogbo kó tó sọ pé àyè kì í mọ́ lẹ́rìí ayọ̀, tó sọ pé kì í mọ́ kún fún ayọ̀ rẹ̀, àti sọ pé kì í mọ́ kún fún ìdùnnú rẹ̀, tó sọ pé àyè kì í mọ́ lè mọ fi ayọ̀ àti dídùn tó ga tó tóbi òyìn lógo, àti sọ pé àyè ìbànújẹ́ àti kòrò fẹ́ ọmọ jẹ́ tèmi, bàbá ya pé àjùlọ rẹ̀ akún fún agbátí rẹ̀ sọ mí di àpáta ìdìgbòlù, èyí ní àtàrà jùlọ rẹ̀ àpáta ìdìgbòlù lọ, sọ mí di àpáta ìdìgbòlù, ní àtàrà jùlọ rẹ̀ àpáta ìdìgbòlù lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run ẹ̀rù, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì lẹ́nu àpáta tí wọ́n lọ. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, nínú ìrìn àjò ọ̀tun tá a tún mú èyí tí ṣe ọdún oṣù tuntun 2020, oṣù tuntun oṣù kẹwàá yìí, bàbá, àtúwọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu àpáta àti lọ fún gbogbo àwọn ẹni bí pátápátá àgbèyàn búburú bá gbogbo ìjẹ́ pé àní gbígbé mi ni wọ́n mọ̀ ti gbígbé mi fún mi. Ìjẹ́ pé gbogbo mi kíbi àìtí wọ́n ti mọ kọ́ra àjọpọ̀ níbi ní gbogbo àbí tí wọ́n ti mọ gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí nípa tèmi, ìparun òjijì ọmọ ti bá wọn. Èyí tó bá yẹ, èyí tí wèrè ọmọ ya wèrè, èyí tí wúwọ́gbó ọmọ wọgbó lọ, èyí tí bugi ọmọ bugi jẹ, èyí tí kú yọmọ kú dànù. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti nẹ́ẹ̀mí mímọ́ ìmọ̀ bá gbé wọn lójijì. Agbára àkọ́tún àti nẹ́ẹ̀mí mímọ́ bá gbé wọn lójijì. Olúwa, bá sì tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù tuntun, àìní àwọn tí oṣù kẹwàá ni títí ọdún àti nínú ìrìnàjò ẹyẹ mi oko, agbára àkọ́tún Olúwa ní orúkọ gbé wọ̀ mí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àkọ́tún gbé wọ̀ mí. Ọ̀yà nínú ìrìnàjò sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tí gbogbo tí sọ̀rọ̀ gbogbo àti jìnnìjìnnì mi. Nítorí pé ìwọ lọ́lọ́run ẹ̀rù, àyè tó gbogbo tí sọ̀rọ̀ mi, ìwọ lọ́lọ́run jìnnìjìnnì tó gbogbo tí jìnnìjìnnì mi. Ní orúkọ Jésù, ya sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú pátápátá. Olúwa, ìjẹ́ pé àyè gbogbo mi kíbi yóò kò jẹ́, ẹni yóò kò kò jẹ́, àyè tí wọ́n kọ́ àjọpọ̀ níbi ní wúrà pè mí, àyè tí wọ́n gbé gbèsè kí gbèsè mi nípa tèmi, àyè ikú, àyè kọ́ bẹ̀ sí palẹ̀ wọn kó láyé, àyè ẹni tó èyí tí kú ẹ̀yà kọ́ bẹ̀ sí kú dànù, èyí tí wèrè kọ́ bẹ̀ sí ya wèrè dànù, èyí tí sinmi àyè kọ́ bẹ̀ sí dànù, èyí tí bóyá kọ́ bẹ̀ sí lè bogun jẹ, àyè èyí tí wúwọ́ kọ́ bẹ̀ sí wọ́gbó, èyí tí kọ́ bẹ̀ sí yá àrùn rẹ̀ pàpàtà. Bàbá, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ya sọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu padà tó wà lọ, èyí tí gbogbo tí sọ̀rọ̀ gbogbo àti jìnnì mi, èyí tẹ́nikẹ́ni lè dẹ́rù àbí jìnnì àbí jìnnì àbí tá yọ lẹ́nu mọ́ láti ṣeré, láti mọ̀ fọ́ lógo, láti mọ̀ gbìyànjú lógo, èyí tẹ́nikẹ́ni ọgbọ́dọ̀ dojúkọ àyè láti ṣe níbi àbí láti gbòòrò èyí tá kì í tẹ̀lé dé. Olúwa, èyí tẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá dáwọ́ àní píparun yóò mọ̀ parun, èyí tẹ́ gbogbo ẹni bí tẹ́ gbogbo àyè níbi àní ìṣubú, ìṣubú bí yóò mọ̀ dé bá nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní gbogbo ẹni tó pẹ́ àní àwọn ọmọ ìyá dànù, èyí tí kò mọ̀ kú dànù, èyí tí wòlé ọmọ ìyá wòlé, èyí tí wòlé ọmọ bùjẹ. Bàbá, kò fún ẹ̀mí àtàgbára, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà tún rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà tún rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nítorí ògo àti ìyìnlógo rẹ̀ èyí tó dódò lẹ́nu mi nígbà gbogbo. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi pátápátá, gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, ire mi, àṣeyọrí mi pátápátá, àti gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú mi, Èyí tí mo rí tí wọ́n fi kó ni tí sara ogún mi ni ẹ̀yà kọ́bẹ̀ sì di gbígbà fún kó sì mọ̀ dílò fún mi láì múnira kankan dání nítorí ògo àti lógo rẹ lẹ́nu mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti ẹ̀mọ́ ẹ̀mọ́ bẹ́ẹ̀ fà gbówó rẹ dídí. Àní agbára inú ayé mi ò tó kan, èyí náà ẹ̀mọ́ inú ayé mi ò tó kan. Bàbá tó kún fún ẹ̀mí mímọ́, wá pọ̀ kún fún agbára, wá pọ̀ kún fún ẹ̀mí mímọ́, wá pọ̀ kún fún agbára, wá pọ̀ kún fún ẹ̀mí mímọ́, wá pọ̀ kún fún agbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi pátápátá ni àní mo ti ṣe ayé mi, ẹ̀ṣídà mi àti àyẹ̀bọ̀ mi àti rí àyẹ̀wò gbogbo tí ṣe àṣírí ayé mi, iṣẹ́ mi àti mo ṣe iṣẹ́ pátápátá, àyè tí mo ti ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú rẹ̀ ìtẹ́kùn tí mo rí òtí sára àwọn ògo mi rẹ̀, gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí gbà pátápátá ní orúkọ Jésù Kristi. Àìkọ́sì méjì ló fún nípa agbára àti àṣẹ nípa àánú àti òfin ní orúkọ Jésù Kristi. Àì gbogbo ẹ̀kọ́ dìgbò fún pátá láì kọ ẹyọ kan tẹ̀lé tẹ̀lé, àì gbogbo ẹ̀kọ́ dìgbò fún pátá, àì tẹ̀lé tẹ̀lé ẹ̀kọ́ dìgbò fún pátá, àìkọ́sì jùlọ fún nípa agbára àti láì kọ ẹyọ kan sẹ́. Olúwa, àì nínú àyọ̀ tẹ́lá kí gbogbo kó sì méjì ló fún mi nínú ẹ̀mí gígùn àti àti ìrọ̀lẹ́ àti ẹ̀kọ́ mi kó sì méjì ló fún mi pátá. Olúwa, àìkí ògo tẹ̀lé kí olórí nínú rẹ̀ mi, àìkí ògo gbé sínú rẹ̀ mi, àkọ́bẹ̀ sí ló fún mi kí bẹ̀rẹ̀ sí gbé oríire ṣiṣẹ́. Olúwa, àìkọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. Ọ̀yá, àìgbó tí ògo mi, àìgbó tí àyẹ̀wò ìṣẹ̀dá mi rí ayé mi kí gbọ́ ògo àwọn ọ̀rọ̀ ṣáájú rẹ̀ ìjẹ́ kí wọ́n ti olúwa jẹ́ kó ní àgbẹ̀ ọkọ̀ bẹ̀ tí wọ́n fọ́ ìṣẹ́ ògo mi ni àyè tó orí ògo àti ológo tó wà lẹ́nu mi nígbà gbogbo, àyè tó kọ́ àti tó lẹ́nu mi. Olúwa, kún fún agbára tí wọ́n kọ́ bẹ̀ tí gbà fún bàtà tèrè tèrè, àyè gbogbo tí ṣògo kọ́ bẹ̀ tí gbà fún tèrè, gbogbo tí ṣe ayé mi, àyẹ̀wò ìṣẹ̀dá mi, iṣẹ́ mi, iṣẹ́ mi, aṣọ ìjọba mi, àkọ́ bẹ̀ tí gbà fún orúkọ Jésù tèrè, àyè kí omi oṣù bẹ̀ rí wọn lò nípa agbára àṣẹ rẹ nínú àyọ̀ àtàfẹ́ mi wà àti aláìmúni àkàndá ni. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító, àníṣẹ́kù, àníàpẹ̀rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kò tó bẹ́ẹ̀ táyì kò ní sí láti gbà yìí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo rẹ̀, àṣeyọrí, ayọ̀, oore pátápátá, ìgbéga, oore pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Bàbá, àní agbára àti ẹ̀mí rẹ̀ ayé mi ò tó mo ṣe ń tẹ̀ mú mọ́. Olúwa, àtúbọ̀ kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, àdàtọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsẹ́kọ̀ àní àkùnrin àṣìlẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà èyí kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àìní tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ògo, ọlá, ìgbéga rẹ̀, àṣírí ayọ̀, oríire pátá gbogbo, ìgbéga gbogbo, ìbùkún gbogbo, oríire ayọ̀ tuntun tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tó tóbi jọ tó làkà tó lẹ́gbẹ̀ẹ́, èyí tẹ́nikẹ́ni òrí lórí nínú rẹ̀, tẹ́nikẹ́ni ògbé ṣe nínú rẹ̀. Ọ̀yá, àkọ́bẹ̀ sì jẹ́ pé mi, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, kún fún agbára rẹ̀. Ọ̀yá, kún fún ẹ̀mí àìkíbẹ̀ sí kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo tí wọ́n máa tún jẹ́ Ọlọ́run ni àìkíbẹ̀ sí kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó pọ̀lọpọ̀ bùkún ògo láti wà rẹ̀, àìtó lè jẹ́ kùrù sí láti gbà. Olúwa, kì í ṣe fún ènìyàn, kì í ṣe fún ènìyàn, kì í fún ògo àti ìlógo rẹ̀ ni o. Olúwa bàbá, àní kún mi fún agbára. Ọ̀yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, kún fún agbára. Ọ̀yá, kún fún àní kóòrè ayọ̀ tó ga tó lógo tó tóbi ọ̀tọ̀ lẹ́gbẹ̀ẹ́ tó lọ, àìtó pọ̀lọpọ̀ bùkún ògo láti wà rẹ̀, àìtó bẹ̀ jẹ́ kùrù sí láti wà rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Àní oore ayọ̀ tó ga tó tóbi jùlọ, oore ayọ̀ tó lógo tó tóbi jùlọ, èyí tẹ́nikẹ́ni ògbé ṣe, ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí, àìtẹ́nikẹ́ni òrùlé kí bẹ̀rẹ̀ sí ní nínú ọ̀ràn nípa gbogbo àní gbogbo níbi ibi òkèrè àkí bẹ̀rẹ̀ sí ní rọ. Ọ̀yá, àìkún fagbára kún fún ẹ̀mọ́ rẹ̀, àkí bẹ̀rẹ̀ sí ní kóore ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àkún fagbára sí ẹ̀mọ́ rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kóore ayọ̀ lọ́pọ̀ tí wọ́n agbára tó fi ń jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré la gbàdúrà yìí, fi ìtara gbà. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní pé ìwọ ló ní ògo àti ìyìn. Ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ. Nítorí ògo àti ìyìn lógo rẹ, ọ̀yá, jẹ́ kí gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ ayé mi kó di dá padà fún mi, gẹ́gẹ́ bó ti dá ìkólọ Síónì padà fún wọn tó fi dàbẹ́ pé wọ́n lálàá. Gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi, orí dákúlò náà yé mi, ọ̀yá, àní gbogbo ẹ̀, dá gbogbo ẹ̀ padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí orin ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, ẹ̀rí ọpẹ́ mi kó tó wá sanra, kó tó wá lógo ju bó ṣe lógo lọ. Òmíràn tó tún dàbí ẹ tó tún fi kún. Olúwa, ọ̀yá, jẹ́ kí ìyanu rẹ tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ kó túbọ̀ mọ búyọ nínú ayé mi. Káyé túbọ̀ mọ rí ẹwà ògo rẹ nínú ayé mi ju bó ṣe rí lọ ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ lọ́lọ́run máa tóbi jù, alágbára jùlọ, èyí tó dá gbogbo tí ṣe kó lọ sóde padà, èyí tó fi dàbẹ́ pé wọ́n lànà àní gbogbo tí ṣoore ayò tá ti jí kọ́ lọ lórí ayé mi, àní gbogbo tí ṣoore tó ti bọ́ sọ̀dọ̀ lórí ayé mi, àní gbogbo tí ṣoore àní tí àní ó ti gbọ́ tá ti jí lórí ayé mi sẹ́ láì kú ẹ̀yọ kan tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Bàbá mi, dá wọn padà fún mi, èyí tó ní òògùn àti ìlógo rẹ, àní tó ní títóbi àti láti wà rẹ sẹ, àní yẹ́ lè mọ́ ìjọ ògùn àti ìlógo rẹ lẹ́yìn kó tún lè gbòòrò bó ti gbòòrò, àní kí ìjọ pẹ̀lú kó tún lè sara kó tún lè lógo bó ti lógo lọ, àní orí ọpẹ́ mi níwájú, àní kó túbọ̀ sara kó túbọ̀ lógo bó ti lọ. Bàbá, àní gbogbo rere tá a ti jùlọ ní ayé mi lọ, àní gbogbo rere tó ti bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ ni ọ̀yà gbogbo apá tó yà fi dá padà fún mi sẹ́, gbogbo apá tó yà fi dá padà fún mi sẹ́, gbogbo tó fi yà fi dá padà fún mi sẹ́, ọ̀yà gbogbo tó fi yà fi dá gbogbo kó lọ padà ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀lé tẹ̀lé dá gbogbo kó lọ padà fún mi ní orúkọ Jésù, dá gbogbo dájọ́ rẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ń tẹnu mọ́ bá bọ́ mẹ̀mí mímọ́, ọ̀yà ìyanu rẹ̀ tọ́ka tó tóbi tó lè tó lójú wọn, ọ̀yà àyè tó bẹ̀ ṣiṣẹ́ ní ayé mi sẹ́, àní ìyanu rẹ̀ tọ́ka tó lè tó lójú wọn ni àyè bẹ̀ ṣe ní ayé mi sẹ́, ẹwà ògo àti rẹ̀ ayé kó bẹ̀ sọ̀rọ̀ nígbà ayé bó ṣe rí lọ, àyè tí sọ̀rọ̀ láti rákà tó nínú ayé bó ṣe rí lọ, ayé mi akótó mọ́ tán fún ògo àti lógo rẹ̀, ayé mi kótó mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, ayé kótó kún mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àyè ìyanu rẹ̀ tọ́ka tó tóbi tó lè tó lójú lọ, àyè oore ọ̀fẹ́ àti olú àti olú tó ga jùlọ, àyè kótó mọ́ sọ̀rọ̀ láì bó ṣe lọ, àyè kótó mọ́ gba ìyanu àyè tọ́ka tó tóbi jùlọ, èyí tó mú kí ẹwà àti ògo àti ògo kótó mọ́ bó ti lọ, èyí kó mọ̀ yóò sì mọ̀ jẹ́ bó ṣe lọ, àyè orúkọ Jésù mọ̀ dábìrì ní ayé mi sẹ́, àbí fáyé mi dára rere sẹ́, àbí fáyé dábìrì ní ayé mi, àbí fáyé mi dára rere tó ṣe lọ, àyè yóò lọ wájú àyè ilé mi ọ̀ṣẹ́ mi àdán mi àti bó ṣe mi, àbí ti dára rere àti ògo àti tó lọ tó kò yóò sì mọ̀ jẹ́ bó ṣe lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore tó tún ti ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù tí òní jẹ́jọ́ kejì nínú rẹ̀. Mo sì tún dúpẹ́ fún èyí tí wọ́n tún ṣe nínú ayé mi nínú títí ọjọ́ kẹta tí ń ṣe ọ̀la. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi ní gbogbo ọ̀nà. Mo sọ wípé ṣe àdúrà pẹ̀lú rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ayé rẹ̀, bàbá, mo sọ wípé ṣe. Ní gbogbo ọ̀nà atóbìṣẹ́, mo sọ wípé ṣe. Ní gbogbo ọ̀nà olóore ọ̀fẹ́ ẹlẹ́rù, bàbá, mo sọ wípé ṣe. Àní fún gbogbo rere ayọ̀ tọ́ka tó lógo tó tóbi jọ tí wọ́n ṣe ní ayé mi, èyí tó tún ṣe lọ́wọ́, àní bẹ̀rẹ̀ láti inú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, àní ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tí oníjọ́jọ́ kejì nínú rẹ̀, àní fún títọ́lá gangan èyí tí wọ́n tún ṣe, bàbá, mo gbórúkọ rẹ̀ ga, àní mo yìn ọ́ lógo, àní mo sọ pé ó ṣe, àní mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé ó ṣe. Ó jẹ́ pé wọ́n ṣàṣepẹ́ oore nínú ayé mi, ìwọ́n sì tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni àṣepẹ́ oore tí wọ́n ṣe nínú ayé mi ni àní ọmọ gbòòrò yóò sì mọ gbòòrò, yóò sì mọ fi, yóò sì mọ bá àwọn bó ṣe bá wọn lọ. Bẹ́ẹ̀ ni àní ògùn ayé mi gbòòrò yóò sì mọ tó bó ṣe tán lọ. Ẹnikẹ́ni sì ní pàtàkì àti lè dà owó bò, àbí láti lè gbé pamọ́, àbí láti lè jí lọ́wọ́, láti lè ràn, láti gbé ọmọ. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo yìn ọ́ lógo, bàbá mi, mọ̀ sọ wípé ṣe èyí fún ọwọ́ agbára ọwọ́ ìyanu rẹ tí wọ́n fi dìmí tó fi gbé tó fi gbá tó fi ṣàṣepẹ́ ìlú ayé mi tó àti wá lọ, èyí tó fi mú ayé mi gbá ìyanu àìbó ṣe bá lọ, iṣẹ́ mi, ilé mi àti bó ṣe láti mọ gbá ìyanu àìbó ṣe bá lọ, láti mọ fáyé mi dára, iṣẹ́ mi àti ilé mi àti ọmọ ẹgbẹ́ iṣẹ́ mi láti mọ fi dára ìbó ṣe lọ. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ àti ìjọba. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èyí tí mo sọ pé Olúwa síwájú ṣe àmọ́ gbọ́ ògo lọ, ó yá mọ́ gba ìyìn lọ, ó yá mọ́ gbògo lọ, ó yá mọ́ gba ìyìn lọ, ó yá mọ́ gbògo lọ, ó yá mọ́ gba ìyìn lọ. Títóbi agbára wọlé àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Àtúbọ̀ sọ àṣẹ àtagbára àti náà ìmọ̀lẹ̀ kan bó ṣe kalẹ̀. Àtúbọ̀ sọ ìdẹ́ mi àtagbára kan bó ṣe kalẹ̀. Ní àkọ̀ọ̀tún, àtúbọ̀ sọ ìdẹ́ mi mímọ́ agbára àṣẹ àtijọba kan bó ṣe kalẹ̀. Wàá túbọ̀ sọ ìjọba kan bó ṣe kalẹ̀. Wàá túbọ̀ jẹ́ alákòóso àti olùdájọ́ wa nígbà gbogbo jẹ lọ. Wàá túbọ̀ kọ̀, wàá túbọ̀ tó, wàá túbọ̀ jáde, wàá túbọ̀ fi àwọn ìṣòro lọ. Ọwọ́ ọ̀tún agbára, wàá túbọ̀ dẹ̀jáde láti bó ṣe lọ, láti mọ súre sínú ayé wa, láti mọ gbélé wa lórí, láti mọ súre sínú ayé wa, láti mọ fi jẹ́ láti mọ fi gbẹ́ni kọ̀ọ̀kan wa lórí, láti mọ ṣe gbogbo ẹ̀rọ ìpàdé ìgbà tí wa lọ. Olúwa, túbọ̀ sọ àṣẹ àtagbára kalẹ̀, láti mọ fi amúnà bó ṣe lọ, láti mọ mú àtúmọ̀ tọ̀mẹ́lẹ̀ sínú ayé bó ṣe lọ, àti ọmọ tẹ̀lé àtẹ̀tẹ̀ wọ́n tí wọ́n bàbá ògo ní fọwọ́ ti ṣe yé tí ẹjọ́ mọ̀ yá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣeun o, ayérayé bàbá àgbà, ẹlẹ́rù níyìn bàbá, ògo ni fún ọ. Ó ṣeun o, ẹlẹ́rù níyìn bàbá àgbà, ayérayé bàbá àgbà, ògo ni fún ọ. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ayérayé bàbá àgbà, arúgbó ọjọ́, èmi ni mọ́ ṣe bẹ̀rù. Fún gbogbo rere tó ti ṣe nínú ayé mi àti ẹ̀yin, èyí tó tún ṣe lọ́lọ́wọ́, èyí tí ó tún tẹ̀síwájú láti mọ́ ṣe, èyí tó tún ṣe lọ́la pẹ̀lú, ògo ni fún orúkọ rẹ̀. Èyí ni mo ṣe ń kí ẹnì kọ̀ọ̀kan wa kú oríire fún àṣeyọrí wọ̀nyí ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Oríire yẹn yóò mọ pọ̀ sí nígbà gbogbo fún wa ní ọ̀tun.
Àti ẹ̀yin àti èmi, orí yẹn yóò mọ lé sí ni lálẹ́, kò ní dínkù lálẹ́. Nígbà gbogbo Ọlọ́run alààyè Jésù Kristi wọ́n tún bọ̀ ń fara hàn wájú bó ṣe fara hàn wá lọ.
Àmín.
Ní rere, ní ayọ̀, bó tún bọ̀ fara hàn bó ṣe fara hàn lọ́rọ̀ Má ṣe gbàgbé ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù kò tí ì parí.
Àmín.
Òní lọ́jọ́ kejì, ọ̀la ní ọjọ́ kẹta. Ẹ̀yìn mọ́ bò ló ṣe ìyìn tó, ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ni pé mo jẹ́ number one nínú ìyìn yẹn tá a bá fẹ́ mú mark. Ìwọ ẹni tó jẹ́ number two, èmi ò mọ̀, ṣùgbọ́n number one lèmi jẹ́. Lọ́la sá gbogbo ọ̀nà láti jẹ́ number two, nítorí pé èmi ó sì tún mọ jẹ́ number one nínú ká yìn Ọlọ́run yẹn. Number one yẹn yìí ṣe tá àti fílẹ̀ fẹ́nikẹ́ni. So kò sí bó ṣe fẹ́ mọ jójó tó, màá jójú ọ lọ, màá gba number one. Kò sí ẹ̀rọ tó lè dá, màá dára jùlọ láti mọ jẹ́ number one gbogbo gbà. So fún ìdí èyí, túbọ̀ múra láti yìn Ọlọ́run lógo ju bí ó ṣe yìn lónìí lọ. Ó sì rí wípé àti ẹ àti èmi nígbà gbogbo Ọlọ́run tó máa dára rẹ tó lógo jùlọ ní ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tá à ń ṣe lẹ́yìn, má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run lè rí onígbàgbọ́, lè rí Kìrìsìtẹ́nì. Ìjọba ọ̀run ní ìtẹ́ ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn jùlọ láyé. Èyí tó fi ṣe pàtàkì fún ọ láti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Èyí tó fi ṣe pàtàkì fún ọ láti yí padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí tó fi ṣe pàtàkì fún ọ láti kúrò lójú gbogbo ọ̀nà búburú, kó sì máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, kó sì máa kíyèsí, kó sì máa ṣàṣàrò ẹ̀ lọ́sàn àti lóru. Èyí tó fi ṣe pàtàkì fún ọ, kó má ṣe túrálẹ̀, kó má ṣe darálẹ̀, kó má ṣe mọ yọ ayọ̀ àyọjù, kí Sátánì àtàwọn ìjọba òkùnkùn ní kí wọ́n bá ṣe rí ọ lẹ́pa wọlé sọ lára láti lè mú ọ kúrò lójú ọ̀nà tọlọ́run, láti lè mú ọ sọ̀jọba ọ̀run nù. Ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnikẹ́ni nínú wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Agbára okun tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti lè mọ borí gbogbo tí sẹ àwọn àrékérekè àwọn níbi gbogbo tó lè mú àkùnrin ìjọba ọ̀run, Ọlọ́run gbé wọ̀ wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run òtítọ́, ọba tí kì í dá májẹ̀mú, ìwọ lọlọ́run òdodo, ayérayé o, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Alpha Omega, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹ gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà níbi gbogbo, a sọ wípé ṣé ẹ gba ọpẹ́ àti ìyìn. Fún àṣepọ̀ ẹ̀ṣẹ̀, ẹ gba ọpẹ́ àti ìyìn. Àti tí a ó mọ yìí lámọ̀ gbé ìgbà tó pé ẹ̀yin ò lè dẹ́kun àti mọ̀ ṣe ohun tuntun ayọ̀ ológo nínú ayé wa, àmọ́ lórí àtúpẹ́ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó lógo jùlọ ní ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìkorò mọ́. Ẹ̀rírí ayọ̀ tó ga tó lógo jùlọ láwọn ọmọ jẹ́ nígbà gbogbo. Àánú, ìyọ́nú, oore ọ̀fẹ́ Ọlọ́run àti ènìyàn gbogbo yóò tún mọ̀ gbé ẹnì kọ̀ọ̀kan lọ bó ṣe gbé wa ga lọ. Bẹ́ẹ̀ ni àníṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ògo tí ẹnikẹ́ni ò rí nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, oore tí ẹnikẹ́ni ò gbé ṣe nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, ajáko ọbẹ̀ sí jìnnà fún ẹnì kọ̀ọ̀kan láti mọ gbé ṣe nígbà gbogbo. Ọ̀rọ̀ wa di ìyanu ńlá, ẹ̀yin ọ̀rọ̀ wa di ohun tí ọmọ ya àwọn èrè ju òní lè pàdé mọ́ nígbà gbogbo fún rere. Ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè títí rẹ̀. Ìjọba ọ̀run kò wá ní bọ́sọ̀dún mọ́ wa lọ́wọ́. Ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run títí láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah mẹ́sàn-án. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 hallelujah.
Àmín, àmín, àmín.